Serie A nko, e dey. Spanish La Liga, e dey. NPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on Wells Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adelere, una one and only Sadelere, and the Sports IQ on top Sports Assembly on Wells Radio 89.3 FM, where sports matter dey shele.
Fez a finta, jogada individual do Neymar, pode pintar no gol, passou por um, por dois, por três, entrou na área, pode pintar no golaço, fez o break, bateu direto pro gol, olha o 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 gol, tá lá, tá lá, tá lá, tá lá, tá lá, tá lá, golaço, golaço, tá lá, golaço, colorado no Pacaembu! Gol!
Sports Assembly.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
Dis na Sports Assembly.
Sports Assembly on Wells Radio 89.3 FM with Sir Adelere.
Hello, my people. How are you doing? Hello, my people. How are you doing? Are you feeling okay? Okay. Iba. How una dey? How una dey feel? Now to dey welcome ourselves again to the parliament o. You sabi say this one no be parliament wey dey House of Rep or parliament wey dey House of Assembly. This one na parliament of sport gangan gangan. Welcome to Sport Assembly lórí ọwọ́ yẹn. Ó yá, báwo ni dé yín ṣe lọ? Ẹ̀yin ọmọ Manchester United. Yébà ẹ̀yin olólùfẹ́ wa pátápátá láti front, left, right àti center, láti up, down, front and back. Bóyá gbogbo yín ẹ̀ wá wo Raymond nínú studio, bàbá gentle ni. Ìṣe mo bá Raymond ní mo bá Ray, mo bá nínú studio ni. Mo ní, "Ray, what's up?" Agídí ni Raymond fi dá mi lóhùn, ṣógun láyé ni. Ṣó kọjá final ni? Ẹ jẹ́ bá ń lọ ra bottle water fún Raymond. Ray, ṣé ká yí èsì yìí lọlẹ̀ díẹ̀? Up Man U, àwọn ní ayé sókè ni o, òru ti mú bàbá. Up Man U. Ah. Oh yeah, and we could welcome ourselves again to another wonderful segment of the show. We dey talk about that one we be saying I love to dey hear the analysis based show. We be say wetin concern us much. Now on top the analysis, more they discuss the talk man, the truth man, they analyze, the open and close the matter, the story, the tori, the gist, the every every for the world of sport, especially football. Oh yeah, now Wells Radio 89.3 FM, and I prefer those some radio for the city of Ibadan. And now number one family radio station where they beyond Oyo State, as the matter take be. My name no change at all, Sam Adelere. But remember, you can simply and always call me Sadelere. Ó yá, standard, níbo ni kinní ọ̀hún ká yín mọ́? Ṣé you don reach house? You dey inside cab, you dey on top bike, you dey filling station, you dey market dey buy wetin you go chow this night, or you dey work like Sadelere? The assignment no dey twisted, na to press am, press am, press am, press am well. Give am volume, na wetin we dey talk be that. You Make your neighbor neighbor, make you enjoy the vibe, the energy, the entertainment, the gist, the tori wey we carry come this wonderful evening. Torí wípé kíni a ti kó gbogbo ẹ̀ dé láti discuss ẹ̀ lọ́nà tí ó ṣe kíni, tí ó entertain yín, tí ó educate yín, tí ó dẹ̀ gbà inform yín pé gbogbo update bó ṣe ń lọ nìyẹn. Normal level, ẹ ti mọ̀ wípé èmi nìkan kọ́ ni màá run ẹ̀. No be only me go run am this wonderful evening. Èyí táyọ̀ máa jì àwọn yẹn tí wọ́n reserve energy di next week. Ẹ tí mọ̀ nǹkan kan, wọ́n reserve energy tí wọ́n di next week. Mò ń sọ̀rọ̀ nípa àwọn ti Chelsea nìyẹn. Èyí táyọ̀ máa jì ìdè here. Peter Peteru Onígbàrà Peteru on radio isef ìdè here. Ṣe wá rí mentally disorganized, emotionally disorganized, kára mímọ gbọ̀n disorganized, kóoru mọ mú mi nínú AC disorganized. Kí ló tún kù tó tún disorganized? Manchester United. Raymond Olúwayé tanátaná. Ah, ṣé Raymond wọ́n gentle? My God, ah, tẹ́ ẹ̀ bá sí lórí Facebook, ẹ wá wo rè Raymond Olúwayé tanátaná, ó wà ń bì, kò tiẹ̀ wọ̀dọ̀ mi. TV ṣáà ló wọ́ di 8 o'clock, àbí kí ló ń wò lára TV báyìí? Oh yeah, we don gallant today. No forget say you fit watch us live on top Facebook. Ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ìyẹn Blue App ìyẹn gangan ni o. Once you enter, just search for Wells Radio 893 FM fan page. Ó yẹ má get it twisted. A ní mú prediction kankan lónìí torí gbogbo prediction yẹn láti jùlẹ̀ lánàá. Àwọn èèyàn dẹ̀ fi kanra predict. Ah ah, no smiling. Àwọn èèyàn fi para predict ni. So kò sí prediction tàná yẹn ní ká jókòó lé lórí. Lórí message over 30 prediction. Ok, Raymond fẹ́ sọ nǹkan kan rí, ó yá, sọ tó sọ.
Ẹ jẹ́ à predict 2K wà ńlẹ̀.
Ká predict, ká predict.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ gbé 2K lẹ̀ fẹ́ni tó bá jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ fìyẹn pa pressure rẹ̀ àbí? Mo catch ẹ̀. Peter, ó fẹ́ fi gé pressure lọ. Ẹlẹ́ni fẹ́ fi gé pressure. Èyí Táyọ̀, you sabi wetin you dey do there?
And make pressure just go down. Say ah, if any, make I just see this one.
I get it, àbá I get it.
2K, yeah.
Raymond, ó ṣe wá gentle báyìí, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀. Ó dà kí àwọn aráalé já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀.
Mind mi ò settle.
Wọ́n ti sọ.
Aṣọ bẹ́ẹ̀ náà. Man U Tottenham Europa League final lónìí ni. Ray limandi wọn ṣebí Ray ló ti para látijọ́ ìpè ká lọ kọ́ Wednesday sílẹ̀, ká lọ, ó wá di Wednesday tá a kọ́ lẹ̀.
You know say make you don put your mind say ah, this thing go easy. Maybe you come wake up for morning, come Banter, come see banter don go.
Go see the reality.
Oh.
All right, as the matter take be, we'll start off from Etayo. Etayo, greet your people for house.
Our people, how una dey? Hope say una dey go very for that side. Don come again to come give una the story wey dey happen for the world of sports. We don bring am plenty plenty today. We go carry una reach there. We no go leave una for there. My name na Etayo.
All right, Peter Peteru. Kí àwọn aráalé.
Yes, Country people and sports lovers, we don come again to talk sport, to discuss sport, and bring una tori for me gist wey dey happen for the world of sport, especially for the world of football. And the big one go happen tonight, Tottenham versus United. I go see wetin go happen. My name na Peter Adedoyin.
Ok, Ray.
Àwọn aráalé náà ní kò kí èwo ní Tottenham versus United.
Ẹ ṣé kò ṣé wọn ní gba lónìí ni? Ṣé wọ́n máa gba lónìí?
A ti mọ̀ pé wọ́n máa gba ẹni. Peter, kí àwọn aráalé.
Mo dẹ̀ kí wọn.
Ó ní Tottenham versus United. Ṣáwọn aráalé nù ni.
Ó dà, ìwọ kí àwọn aráalé.
Ẹ̀yin tí wàá mú kí yín káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ìkànnì West Radio 89.3 FM. Orúkọ mi ò yí padà, Raymond Tọ̀nàtọ̀nà.
Raymond Olúwayé Tọ̀nàtọ̀nà. Ó yá, ṣápálì, sórí Facebook ní ká ti ṣe àbíká gba call fún ni prediction yẹn?
Ẹ já ṣe lórí Facebook.
Báwo ló ṣe fẹ́ kó lọ lórí Facebook? 2K, urgent 2K, yàtọ̀ sí tàná ni o, ẹ má mix ẹ̀ up o. Ṣé correct score line ni àbí kí ló fẹ́ kó lọ?
Ẹni tó máa kọ́kọ́ score.
A ti ṣe yẹn lánàá.
Ok, correct score line.
Ká dúró lórí correct score line. Alright, correct score line wà nílẹ̀. Tottenham versus ó ti ẹ pé tàná yẹn 20K la gbélẹ̀, prediction mẹ́rin dẹ̀ ni. Ẹ abẹ́ pè wọlé pé sàdélérè kí n mọ calm down díẹ̀.
Lọ fà o.
Kó lọ fà. Ẹ tàná yẹn a ti sọ wípé team to win, ìyẹn ò ní score line, team to win. Àwa ní nínú team to win yẹn, player wo ló máa score lára team to win? Ẹlẹ́ẹ̀kejì, lára team to win, player wo ló máa kọ́kọ́ gba yellow card? Ẹlẹ́ẹ̀kẹta, lára team to win, ṣáwọn náà máa kọ́kọ́ rí corner kick àbáwọn kọ́?
O gbọ́dọ̀ gba mẹ́rẹ̀ẹ̀rin kó gba 20K lánàá, ṣùgbọ́n tòní Ray ti gbé 2K lẹ̀, another urgent 2K Ray ló gbé yẹn lẹ̀ lórí Facebook ni. Correct score line, Tottenham versus Manchester United, correct score line. Èyí tayọ update yẹn lórí Facebook, correct score line ni sharparly. Once you enter, no forget to like, to share and to drop your comment as the matter take be. Kì í ṣe first to score o, correct score line, correct score line òun ni Ray gbé kalẹ̀ lónìí. Okay, Ray, you wan talk something? Okay, as the be. Oya sharparly kẹ́ lọ sórí Facebook. Yes, we dey talk about Wells Radio 893 FM fan page. May na drop una prediction on top that one. The correct scoreline of the match between Tottenham and Manchester United. That one wey go sup today for 8 p.m. Ṣé wàá gbọ́dọ̀ ẹni first person ni o? A máa pick here first person ni. So sharparly. On top Facebook, I don dey see my people, they don dey gallant. Mo sọ fún yín, mo ní ẹ má gbàgbé. Ṣé kèmí náà fi tọ́ PC ni kí n fún ẹni tó bá share jù? Ẹ jẹ́ n fi ẹni tó bá share jù fún bóyá Champions League final àbí ti Chelsea. Jọlá Oṣó Àríyọ̀ Henry, I see you there, you don come again. Good evening, watching you from Oyo, up Inter Milan. Good afternoon, matter be active, ọba mi. Èèyàn tèmi gangan wà active. Ó ní few minutes to go lọ angle bí ibẹ̀ yẹn. Ibà Awẹ́lẹ́wà Funky, AY Funky Awẹ́lẹ́wà. I see you too, you don drop your own. Tottenham 1, Manchester United 3. Ẹ múra sí i, níta máa rẹ́rìn. All right, guys, we'll enter news. May not forget to share, to like, and to drop in a comment on top Facebook. Language bíbẹ̀ yẹn. Ẹ já wọnú ìròyìn tó ń lọ sharply on top that one. Eric Chekochil ó ti ṣe kíni, ó ti drop update àwọn boys tó ń ṣe kíni tí ó farabalẹ̀ kó lọ, tí ó kó lọ sí Unity Cup on top that matter. Kábẹ́ẹ̀ látòrí ibẹ̀ yẹn, Eric Chekochil. Eyitayo, you dey surprised with that list before I mention the list?
I no dey surprised of that list. I just actually feel say a couple of changes wey be say just happen for that side, and see the highest goal scorer for inside the Nigerian Premier Football League, talking about Anas Yusuf, make e actually dey the list, and also make we see veteran wey be say don actually don dey play long for inside the Nigerian Premier Football League for that side, talking about Rabiu Ali. I feel say na chance make wey be say all these players too fit get for that side, and also I actually feel say at least we suppose get one home base keeper for that side. So na fair list, but some kind things just suppose dey for there wey be say we suppose see, especially for away, make e just give a little bit of ginger for those boys wey be say don do very well this season.
Okay, more look the list sharply. Unity Cup. No be only Nigeria sabi say Russia today there, then to they don announce their list. Ṣùgbọ́n kò kàn sí ohun tó kàn wá pẹ̀lú list Russia. Lọ́wọ́ ẹ̀yìn ní goalkeeping side, Stanley Nwabali, Chippa United, Amas Obasogie, Singda SC, Maduka Okoye, Udinese ní goalkeeping department. Ray, ṣé wàá òkè pẹ̀lú ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Àwọn standard tó yà pé à ń lò náà nìyẹn.
Bàbá mi wà òkè pẹ̀lú ẹ̀ because Unity Cup la pé bíi friendly ló ṣe jẹ́ lójú mi.
Lọ́nà wo?
Tá bá dẹ̀ wo friendly yẹn, kò ń ṣe kojú àwọn orílẹ̀-èdè tó ṣe kànrìn. So mo feel pé àwọn agbábọ́ọ̀lù kan wà nínú league orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n deserve láti máa play fún Super Eagles. So nígbà wo làwọn agbábọ́ọ̀lù báyìí máa ní àǹfààní láti wọ jersey orílẹ̀-èdè Nàìjíríà? So tá bá fún wọn ní taste Unity Cup yìí, ó ṣeéṣe ká rí bíi méjì àbí mẹ́ta tó máa wúlò fún wa nínú ikọ̀ Super Eagles. But nígbà tí a bá fáwọn yẹn ní call up, báwo la ṣe fẹ́ mọ̀ pé wọ́n da? Báwo la ṣe fẹ́ mọ̀ pé wọ́n kájú òṣùwọ̀n láti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà? So lójú ìwòye tèmi, mi ìfaramọ́.
Èyí tá e be like say you wan talk something
Yeah, exactly. Now, wetin I dey talk about the goalkeeping department. If we talk about Amas or Obasogie, if we talk about Stanley Nwabali, and also be like say na Maduka Okoye dey for that side. I feel say one from wetin I actually see for that side, na last minute change, die minute change, na im dem use put Maduka Okoye for that side, because actually that spot wey be say dem wan give Maduka Okoye na Nigeria goalkeeper, person wey dey keep for inside the NPFL, na him suppose dey that spot, but You know as our things dey always take be for this side, I no know wetin make dem change their mind, but then I feel say we don get goalkeepers wey be say don do very well this season for inside the Nigeria Premier Football League. If we dey talk about keepers wey don get the most clean sheets, of course we no go comot the likes of Shooting Stars goalkeeper Mustapha Lawal. He get 14 clean sheets. If you go Enugu Rangers to their keeper for that side, that one get 15 clean sheets for that side. If we go even the people wey say even win the league, they are the ones wey get the highest goal. If we look the Remo Stars wey win league, their keeper no come from Nigeria. So if we go even talk say make we do pecking order for that side, at least one of these two goalkeepers for wey be say dey that position, wey be say dem dey play for inside our league, dem suppose even dey for that side.
Peter Peteru, look Ebenezer Akot, the goalkeeper for the Flying Eagles, wey be say e do well. We hear rumour, we hear gist, say wetin, say Eric Chikochil and which he consider three players from the Flying Eagles camp, including Daniel Akot and one other player. But at the end of the day, none of them they make that list, especially the goalkeeper. You dey disappointed, say from the Flying Eagles, nobody enter that list?
For me, I will talk say the coach, that is Super Eagles coach, no get that trust on that guys like that. Now why you know try to include them to that list, and those people say include to that list, into say maybe those people get that more experience than the Flying Eagles of Nigeria and the goalkeeper will nothing do for there. But I talk say for them say okay, the coach first recognize them, say they do one great job for the under 20, the AFCON under 20 we just finish. I talk say that one for that place they okay, but see they no enter that list. I talk say because of materials dey ground. If I say materials no dey ground, I talk say he go I want I try make he inculcate those guys to the list. But I talk say make that guys make just dey try to dey do what they do. Say one day, one day they go enter that list for the Super Eagles of Nigeria.
Ray, báwo ni wọ́n náà ṣojú wo ló fi wo kápá àpàkà kúrò lórí ibi ẹ̀?
Bàbá, gẹ́gẹ́ bí mo ṣe sọ lójú ìwé tèmi, mo wà disappointed because mi expect kó jẹ́ irú àwọn top player bíi àwọn Maduka and co ni wọ́n máa fún nírú call up báyìí. Àwọn agbábọ́ọ̀ tó ń play nínú league orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà deserve láti Wọbẹ̀.
wọbẹ̀.
So ìgbà wo ni wọ́n fẹ́ wọbẹ̀ tí àbá máa fún wọn nírú opportunity bíi eléyìí? So
Ok, well, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbáwọ̀ ẹ̀yìn, defenders wey call, he call defenders wey be say he pick them enter on top that one. Bruno Onyemaechi from Olympiacos, he call that one. Oluwasemilogo Ajayi, that's Semi Ajayi from West Bromwich Albion, he call am. Igbo Ogbu, he call am from SK Slavia Prague. Junior Harrison Nduka from Remo Stars, Ifeanyi Oyebuchi from Enugu Rangers, Sadiq Ismail from Remo Stars, Waliu Ojetoye from Ikorodu City.
Waliu.
From the middle, he call Wilfred Ndidi from Leicester City, Frank Okoye from Augsburg, Xavier Isaac from Enugu Rangers, Christian Tos Uche from Getafe, Papa Daniels Mustapha from Niger Tornadoes, and Collins Ugoeze from Enugu Rangers. Ẹ wọ wá agbáwọ̀ ẹ̀yìn yẹn, a ní àwọn player láti inú líìgì tiwa, ṣó wà ókè pẹ̀lú ìyẹn?
Bàbá, mo fara mọ́ ọwọ́ ẹ̀yìn yẹn because tá a bá wo ọwọ́ ẹ̀yìn yẹn, mixture of experience pẹ̀lú àwọn Home base ni.
Home base.
Tá a bá sì wo Semi Ajayi tó pé, a máa rí pé látìgbà tó ti ní ìfarapa kò láǹfààní láti play fún Super Eagles, so ìyẹn tún máa jẹ́ advantage fún láti catch up pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù. Tá a bá sì ń sọ̀rọ̀ ẹ̀yìn Onyemaechi tó pè náà, òun náà deserve láti nírú call up bẹ́ẹ̀ because a ti ṣàmúlò Bruno Onyemaechi nínú ikọ̀ Super Eagles, so a need láti rí nǹkan tóun náà lè mú fún wa nínú ikọ̀ Super Eagles. So ọwọ́ ẹ̀yìn yẹn, mo fara mọ́.
So ó dàbíi pé goalkeeping department, gbogbo yín ò faramọ́ goalkeeping department, defending department yẹn, Yusuf, you agree with that?
Yes, I agree because if four home-based player make that list for that call up for that Defender, I was talking now one good thing and for,
For the defense. Yusuf.
Yeah, definitely. Of course, I go talk say I dey happy with how they take invite this set of players, especially for Ikorodu City skipper, talking about Wali Ojetayo, great season for Ikorodu City. Talking about Sadiq Ismail, that one sef don do very well. Nduka Junior, definitely now he be the captain of the Chan. So of course we go see this kind of call up for him.
Peter Peteru, the midfield, we get two home base, three sef, we get three home base player. We get Saviour there, we get Papa Daniel, and we get Collins for the midfield. They join them with Wilfred Ndidi from Leicester City, Frank Onyeka rather from Augsburg, and Christantus Uche from Getafe.
For the guys, I thought saying For the midfield, and I go down for these guys.
For the midfield.
But what we go more try to look, we say they don't get the call up now. Shey they go start them or they go get any play for they go get any chance to play if they reach at the Unity Cup? Now wetin we go consider be that. But for those guys, now also na good call up for them. But more look, I just pray make the coach try to use them with the experienced player like Onyedika, like Ndidi most, and these guys, and now this time they get to show wetin they get. Okay, them too, say they no too small when it comes to football because them too The experience for NPFL. So na good one for them for that midfield pack for Nigeria.
Okay, mo go the forward line. Ray, Samuel Chukwueze from AC Milan, Kelechi Iheanacho from Middlesbrough FC, senior man, Simon Moses from FC Nantes for France, Nathaniel Tella from Bayer Leverkusen, Cyriel Dessers from Glasgow Rangers, Sikiru Alimi from Remo Stars, Tolu Arokodare from Genk, Ahmed Musa from Kano Pillars, and Adamu Abubakar from Plateau United. Lọ́wọ́ wájú.
Mi ìfaramọ́ ọwọ́ iwájú yẹn, pàápàá jùlọ àwọn bíi Kelechi Iheanacho, àwọn bíi Samuel Chukwueze. Tá a bá ń sọ̀rọ̀ call up tán ti fáwọn Super Eagles látẹ̀yìnwá, máa rí pé kò sígbà tí wọ́n ò fún Kelechi Iheanacho pẹ̀lú Samuel Chukwueze ní call up. So kí ni wọ́n fi deserve láti tún gbarú call up eléyìí? So ṣé kò sí player lórí, kò sí striker lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ ni? Tí kò bá sí Victor Osimhen lé, Victor Boniface kò tán ná, but tá a bá fún àwọn striker tá a ní nínú league orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá fún wọn láǹfààní.
So ìwọ feel wípé ó yẹ kí striker láti inú league wá ṣe pọ̀ jù yẹn lọ ní ọwọ́ wájú?
Bẹ́ẹ̀ ni.
Ray, Itayo, you agree with that one?
Yes, for that side, I go talk say I no expect make I see Kelechi Iheanacho and Sikiru Alimi of Remo Stars. Definitely for that side, I expect say make I see the likes of Anas Yusuf, wey be say na the highest goal scorer for there, and also make we even see the likes of even these players wey be say they don do well for the league, wey be say dem dey play for other place for the league. I expect say make I even see them for that side. So, but then make we see as e go be. But I dey happy say dem call Cyriel Dessers, of course, because Cyriel Dessers na in call up don already don tey for that side.
Okay, Peter, finally, lórí ibẹ̀ yẹn.
For me, for that forward, I talk say na two player I no supposed to see for that list. Talking about Samuel Chukwueze and senior man, talking about Kelechi Iheanacho, because these guys no too do well for the respective team this season, because I don't know wetin they don do this season, no too dey in form for that aspect. But most wetin they go do for this Unity Cup, maybe at this time they go try to tell the coach say, okay, we too still get wetin we fit do, deliver for the Nigerian national team.
All right, on top Facebook, Adetoberu dey ask say when is the Charity Cup? That is the Unity Cup. When is it coming up? Now Adetoberu Maxwell dey ask that one on top Facebook, and plenty messages don dey go on top that one. Well, Adetoberu, ma tell you, ma give you the update as e go be on top the Unity Cup wey you dey ask me say when they go play am. Well, as the matter be, on the 27th of May, na im the thing go do wetin, na im go kick off with the first semi-final. Bẹ́ẹ̀ ni o, na im you hear so the tournament go kick off on the 27th of May. Trinidad and Tobago go do wetin, go face Jamaica. That one in wetin dem call the first ever Trini Jam on UK soil. Na Trini Jam UK soil dem go take play that one as e be. Tó bá wá di on the 28th, wey be the following day, the three times African champion, we dey talk about the Super Eagles of Nigeria, dem go face four times African champion Ghana. That one for the second semi-final. So that one 28. So 27 na Trinidad and Tobago versus Jamaica, while on the 28th na Nigeria versus Ghana. Na so that one go be on top that level as the matter dey be. Remember say all the four teams, they go return on the 31st for the grand finale, which one be the losers of the semi-final go face themselves for the third place game before the final wey dem go play for the Unity Cup champion 2025 on top that one. So third place àwa, second àti first, àwọn náà gba tiwọn. Na so that matter be. Mo no sleep on top and time don go. We comot for that one. Mo enter the Flying Eagles. Just 1 minute, 1 to 2 minutes. I no wan tey. The coach of the Flying Eagles, Aliyu Zubairu, he don talk yo for wetin he call like post-mortem on top the AFCON under 20. Say ẹ wo, mo mọ ìdí tá a fi gba cup, ìdí tá a dẹ̀ fi gba cup torí pé a ṣàmúlò àǹfààní, we no do wetin, we no convert chances. Ìdí tí mo ṣe lé àfẹ́ pẹ́ lórí ẹ̀ nìyẹn, guys. Bí ipá àmọ̀ kí lẹ rí sọ̀rọ̀ tí Zubairu sọ?
And for me, for the coach of the Flying Eagles, thank God say he don know wetin cause them.
Ṣebí him talk am before the final say dem no dey score goals and him go do everything make dem start to dey score goals.
Now, normal as coach, he go come talk.
He go come explain.
So now he don talk am now. Now we don accept say he know wetin affect the guys for the under 20 AFCON wey happen. Now the next thing be say, wait, you know the problem, go face the problem. The World Cup, that chances wey una no utilize, Make una convert am for the World Cup, because after the World Cup, no be say you go come back again say we no use chances wey we get.
Convert.
So he don know wetin happen. If na to Get some new fresh leg for the team. Guys wey go dey bang that goal, make him do one. Na the time to do the needful be this for the Flying Eagles of Nigeria.
Okay, mo comot for that one, enter still on the Flying Eagles. Flying Eagles captain Daniel Bameyi, e be like say e hear wetin Peter talk because he say ẹ lọ fọkànbalẹ̀. Ṣe rí ti World Cup yẹn, àìráyè convert chance yẹn, tá bá ti dé Chile lásán, ìyẹn bí tá ti gba World Cup under 20, tá bá ti dé Chile, ṣe rí pé ká máa score goals yẹn àti match one láti bẹ̀rẹ̀ sí mi àwọn parapara. Na who dey talk that one? Na Bamayi Daniel dey talk that one, be the captain of the side on top that level. Oh yeah, guys, no time to check time. We'll enter the match wey dem play yesterday sharply, quick quick, before we enter the Europa League and the transfer. Crystal Palace dey do wetin? Although Ariyo Henry dey ask me for the update of the 22nd National Sports Festival, that one be the Gateway Games 2025. I don give una the update this morning on top AM Sports, but before the end of the show, I go still give una the update again on top that one. Okay, now yesterday Crystal Palace dey come from behind, beat Wolves 4 goals to 2. Ray, you dey surprised with that result?
Bàbá, mo wà surprised because mi expect kí Crystal Palace borí ìfẹsẹ̀wọnsẹ̀. Tá a bá wo form tí Wolf wà.
Kí nìdí?
Wolf
Crystal Palace tó na Man City ní final.
Ẹ máa gbọ́.
Gba ife.
Wolf tí wọ́n ti gbáfẹsẹ̀wọnsẹ̀ bíi méje tí wọn ò pàdánù léraléra. Lẹ́tà bá ń sọ̀rọ̀ Crystal Palace, wọ́n ti na Man City. Mo feel pé hangover final yẹn, má gbà pé wọ́n máa ṣe fàájì, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. So mo sì believe pé gbogbo kinní yẹn sì máa setting sí ara wọn, kò lè jẹ́ kí wọ́n ṣe dáadáa lórí pápá bẹ́ẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi pẹ̀lú form tí ikọ̀ bíi Wolf wà, wọ́n wá pàdánù four goals ọwọ́ ikọ̀ Crystal Palace. So ó yà mí lẹ́nu, mi expect winning fún Crystal Palace.
Okay, more comot for that one. Enter Manchester City, they defeat Bournemouth. Three highlights for that game yesterday. Three highlights for that game. Number one highlight na wetin? Na say Marmoush e score goal wey dey vex. Àwọn goal tí Raymond mọ̀ ń sọ kéèyàn yìn láti ta. Kódà la commentator lánàá ó fẹ́ dákú ìyẹn lórí. I play that thing. Maybe I go still give una the touch of that commentary of Marmoush. Na number one be that. Number two na the final game for Kevin De Bruyne after 10 years, 177 assists among other achievements wey e get, 16 major trophies with Manchester City. E do wetin? E play im final game yesterday for Man City. And number three major highlight for that game na Rodrigo, Rodri ọmọgidi agbábọ́ọ̀lù, Ballon d'Or winner. E return back to play about 15 minutes of that particular game. How you see Manchester City yesterday?
Top tier performance for Manchester City, obviously coming back from the loss wey be say dem get for Wembley Stadium. Obviously, Champions League slots na im go dey their eye, and yesterday they don do their assignment to actually push for a Champions League slot wey be say they don push the game, they don push everything enter the final day between how everybody go take do am. So I go talk say na very good one for Manchester City, and of course Rodrigo coming back, e don dey and e don come in handy for the Club World Cup wey be say go happen for next month for inside America.
Okay, now get yourself before we talk about that Marmoush goal. Raymond, ìwọ náà feel bí commentator ṣe sọ.
Here's Marmoush. He keeps on advancing. Oh, ho, ho! We came to pay homage to Kevin De Bruyne and we'll go away having seen one of the greatest.
The commentator talk, he say na Kevin De Bruyne na we come pay to say bye bye to. Na Omar Marmoush entertain us. Guy, Marmoush go contender for goal of the season. How you see that goal and how you see the talent of Marmoush?
Bàbá, goal tó lágbára ni. Tá bá wo Omar Marmoush, a máa rí pé atamátàsí tó yẹ pé ó visible pé ó ní ability láti ṣe irú nǹkan tó ṣe, because ẹ bá ń wò láti inú ikọ̀ Frankfurt, ẹ máa rí pé ó ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ tí kò ń ṣe ẹ̀kan, tí kò ń ṣe ẹ̀ẹ̀mejì. Tẹ́ bá sì wo inú ikọ̀ tó wà, ikọ̀ yẹn fún láǹfààní láti ṣe oríṣiríṣi nǹkan pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Bí Manchester City ṣe ń play, space máa wà fún atamátàsé wọn. So lójúwèé ti tèmi, ó yà mí lẹ́nu because mi expect pé èèyàn tó ṣẹ̀ darapọ̀ mọ́ league tí kò mọ anything nípa rẹ̀.
At a point gan, nígbà tí bàbá máa ṣe substitution, Pep Guardiola, Erling Haaland ló yọ fún Rodrigo, ó fi Marmoush lẹ̀ sórí pápá.
Ó shock Pep Guardiola fún ara ẹ̀ because ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò séyàn tó expect irú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ Omar Marmoush. Ó ṣẹ̀ darapọ̀ mọ́ league orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ara àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé ó máa take a whole season láti adapt.
Láti blend.
Èèyàn ní Højlund tí Man U gbé tí ń gbé àwọn defender pọ̀n. Èèyàn ní Marmoush tó ṣẹ̀ darapọ̀ mọ́ ikọ̀ Man City lẹ́nu ọjọ́ 3 tó sì ń perform dáadáa.
Ẹni tó máa play final Europa League ló ń fẹnu tánbẹ́lẹ́bẹ́ yẹn.
Ẹ má ti jẹ́ ká wọnú bẹ̀ yẹn.
Ok, a ṣe ń bọ̀ nbẹ̀, a ṣe ń bọ̀ nbẹ̀.
So ó jẹ́ kan tó yà
Torí mo jẹ́ mo kàn tún ní kí n yà díẹ̀ ni o. Àríyọ̀ Henry ní pé ká lọ ra anointing oil. He say make dem pour anointing on top of Nana head. Bóyá kọ́ ti máa da anointing ẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ bá já padà sínú Man City. Mo kàn ní kí n fi yẹn up Man U.
No vex.
Mi ti settle.
O tí settle láti Raymond ò tí settle. Ok, mo gbẹ́ lórí ọ̀rọ̀ Marmoush yẹn.
So Marmoush deserve goal of the season because goal yẹn lágbára lóòótọ́, kò séyàn tí kò sure because
Kì í ṣe fluke, ó wo ibi tó gbá bọ̀ yẹn sí gangan ni.
ó wò kó tó gbà, that means pé kò
Torí kámẹ́rà yẹn tún ṣó ẹ̀ láti ẹ̀yìn wípé ṣé ó ẹ̀wọ̀n káwọn shot kan wà tí wàá gbá tí curl yẹn tó ń pè ní curve òróró R2 tá bend bọ̀ yẹn lọ́bẹ̀, ṣùgbọ́n ó wo ibi tó fẹ́ gbá bọ̀ yẹn sí pé Kepa tó bá ṣọ̀ fún ẹ náwó kó mú bọ̀ yẹn.
Bàbá kí ẹ máa rí i pé ó wà intentional, ó mọ̀ọ́mọ̀ gbà, kò ń ṣe pé bóyá ó bọ́ sí lẹ́sẹ̀. Ó ti plan ẹ̀ pé nǹkan tí mo fẹ́ gbá lé lébi kó tó di pé ó gbà, ó ti wo angle bí tó fẹ́ gbà sí, ó sì wo position tí goalkeeper yẹn wà.
Ó wo bẹ́ẹ̀.
So ẹ máa rí i pé ó mọ̀ọ́mọ̀ gbá nǹkan tó gbá yẹn ni. So kò ń ṣe pé bóyá bí a mistake ló fi bọ́ sí lẹ́sẹ̀. So goal yẹn, to me, goal of the season ni.
Peter Peteru, Rodri ti padà dé finally. Ká lè wọ Europa League, ká lè wọ orí Facebook náà, ká mọ àwọn messages ti pọ̀ lọ lórí Facebook. Rodrigo, Rodri ọmọ gidi. Àwọn kan argue wípé Rodri òun ni Pep Guardiola miss jù ló mú kí gbogbo ẹ̀ ṣá málámálá bẹ́ẹ̀ yẹn. You agree? And wetin e mean say Rodri return back?
I no go talk say na Rodri na him make Man City, Pep no too get Man City this season. I talk say the player together don dey down this season. Na why be say no too perform very well. And for Rodri say no come back to City, I say na one big add up for Pep, because Pep na one of the engine room for Pep. But say na Pep missed am, na why Pep Man City no too do well. I no go believe say na because of Rodri absent. But I talk say for him to come back now, the Club World Cup dey there. You no come back, they go use am now. Kevin De Bruyne don comot, Rodri don come back, and na one good add up for City and for I know say him go dey happy say he wan play after 8 months of that injury.
Okay guys, a ṣe ń padà bọ̀ sínú ọ̀rọ̀ Man City, ṣùgbọ́n kì í ṣe match àná. À ń bọ̀ sínú top five lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Man City wà ní number 3 as the matter take be. Man City don dey number 3. So but before we come back to that one, more go to the main one today, and you know wetin that one mean. When you hear that sound, no be AM Sport yo, na the anthem for Europa League be that. Ẹ mọ̀ pé òun náà là ń lò ní AM Sport. Kẹwàá wò pé àbísọ́ tún ti gbé AM Sport wá sínú Sport Assembly ní. Oya, no forget say wetin you get chance to predict the game between Tottenham and Manchester United today to win ₦2,000, but na correct scoreline na im we wan hear. Oya, on top Facebook, Àríyọ̀ Henry wo epistle tó kọ èlé ká ó ti gùn jù. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé Man U ṣe ọ ni? Well, make I just take your general overview because that one dey important. Say Manchester United play 14, won 9, draw 5, lost 0. Tottenham, they played 14, won 9, draw 3, lost 2. Attack and goal scoring. Manchester United has scored 35 goals in 14 games played. No team have scored more despite playing much tougher opponents like Porto, like Lyon, like Bilbao, and Real Sociedad. But it is not my concern. This is the underdog season, so I'm with the Jola Osho Henry Ariyo. Ó dàpọ̀ tẹ̀lé Tottenham wá nìyẹn, ọ̀tẹ̀ l'Àríyọ̀ wá sí lónìí. He talk say few minutes to go, ó pọ̀ kẹ̀. Àwọn èèyàn ti mú prediction lọ rẹ́lẹ́rẹ́. I talk say Awelewa, I see your prediction there. Habib Muyiwa, I see your prediction too. He say watching you from Aroro Makinde, up Liverpool. Àti mo Habib, àwọn ti Liverpool nìyẹn. Manchester United 2, Tottenham 1. Adetoberu Maxwell say good evening, watching you from Agodi Gate, Ibadan, up Chelsea. He talk say Manchester United 3, Tottenham 0. Mọ rẹ́rìn, mọ rẹ́rìn. We get Bamidele Felix, he say Ekweto, watching you from Oyo. Àwọn ọmọ Aláyàndé nìyẹn. Watching you for the first time. Jolaosho Henry invited me. Welcome to the family, Bamidele Felix. You talk say you know too much, no ball too much, but Manchester United 4, Tottenham 3. Ah, everybody ń tẹ̀lé Man U ní rè. Ṣé o ti ń fi nọ́mbà díẹ̀díẹ̀ báyìí?
Mi tí fi iná mọ́.
Ah, God abeg.
Ìgbà yẹn ní Jọlá Oṣó ẹ̀rí sọ wípé kí rèlè fi nọ́mà díẹ̀ kàn lọ ra anointing oil, ó yẹ kán ti mọ̀ dà sórí ọ̀nà àná lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọbànlá Emmanuel say, "Good evening, Sir Adelere. I greet my people o. Honey Drop, I see you too. Mamush go yesterday was cool." Na Honey Drop talk that one. He say Man U 3, Tottenham 0. Toluwani Ayodeji Prince, the last time an unbeaten team reached Europa League, the team was beaten by 3-0. Ẹ rán mi létí, unbeaten team wo ló dé final lọ́wọ́ ẹ̀? Unbeaten team wo? Ray sọ̀rọ̀. Ray ò lè sọ̀rọ̀ báyìí. Èmi kọ́ mo sọ̀rọ̀. Tolúwa ní the last time an unbeaten team reached Europa League final, the team was beaten by 3-0. This time around, wọ́n lẹ́nìkan play 14 games. Nínú 14 yẹn, kò bí wọ́n ná ó dé final Ray.
Bàbá, ẹni yẹn rí sọ pẹ̀lú nǹkan tó sọ, because tá a bá wo unbeaten tí Man U gbá, ṣáwọn ikọ̀ tó ṣe kànrìn ni ó kojú láti bẹ̀rẹ̀ Europa tó fi wọ final? Rárá. Ṣé quality of EPL teams ló kojú? No. Tá a bá ń sọ pé ó borí Bilbao, ó borí Lyon, pàápàá jùlọ match Lyon, èmi máa sọ pé luck ni, kò ń ṣe pé bíyà mímọ̀ ṣe Manchester United. Ibi tó yẹ kí Man U ti já dànù nìyẹn. Lẹ́tà bá wá ń sọ̀rọ̀ Manchester United, Manchester United jẹ́ team tó yẹ pé wọ́n rọrùn láti bully. Tẹ́ bá wo Andre Onana, kò ń ṣe aṣọ́lé tó kájú òṣùwọ̀n téèyàn lè gbára lé pé top level bí eléyìí pé ó máa stand out. Ó ti wọ àṣekágbá bíi méjì, ó pàdánù méjèèjì, ẹ̀kẹta lélẹ̀. Kí l'assurance pé kò ní pàdánù rẹ̀? Because Onana is prone to mistake. Kò sí bí wọ́n ṣe máa gbáfẹsẹ̀wọnsẹ̀ tí àní rí mistake kan àbí méjì lọ́wọ́ Andre Onana. Ikọ̀ Tottenham sì lélẹ̀, ọwọ́ iwájú wọn yẹn, wọ́n ṣáná gan, kò sáàyè fún mistake. Wọ́n á mi àwọn Solanke, Ìmísàn, àwọn yẹn máa mi àwọn. Lẹ́tà bá ń sọ̀rọ̀ defence line Man U, mẹ́ta ló máa tò sẹ́yìn. Ó ṣeéṣe kó jẹ́ Mazraoui àti Harry Maguire pẹ̀lú Leny Yoro. Leny Yoro, òun ṣẹ̀dí láti farapa ni, ṣé ó máa fit 100%? Leny Yoro, ọmọ léńje léje ni, ṣé ó ti gbá final rí? Ṣé ó mọ, ṣé ó tí ó lè handle pressure ìpéyàn gbá Final?
Pressure final.
Harry Maguire, a mọ̀ pé kò ń ṣe defender tó smart, ṣé ó máa lè compete pẹ̀lú physicality Solanke? Then Mazraoui lélẹ̀, Son ló máa wà níwájú rẹ̀. Ṣé tí pressure bá pọ̀ jù fún Mazraoui, ṣé penalty ò ní wá? Ṣé kò ní ṣá Son balẹ̀ nínú box? So gbogbo eléyìí ló fún mi ní concern gẹ́gẹ́ bí olólùfẹ́ Manchester United. Ẹ wo ikọ̀ Chelsea, kì í fi ṣe example, nígbà tí Man U kojú wọn, normally ẹ máa rí fighting spirit yẹn lára Chelsea. Wọ́n mọ task tó wà níwájú pé ok o, tá a bá ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, Champions League à lọ́nu. But Chelsea mọ̀ pé táwọn bá sì prevent Man U láti má mi àwọn ọmọ, àǹfààní wà fáwọn láti borí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Òun ló ṣẹlẹ̀ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ ìparí. So irú fighting spirit tí Chelsea níyẹn ló sọnù nínú ikọ̀ Manchester United. Tá bá sì sọ ọwọ́ àárín Man U, lóòótọ́ Casemiro ti gbéra ní season yìí, but mo máa ń sọ kankan nípa Bruno Fernandes: ibi tó bá ti matter most, ibẹ̀ lẹ ti máa rá àwọn passes tó máa gbá sọ́wọ́ opponent. Tán bá gba bọ́ọ̀lù lọ́wọ́ Bruno Fernandes, ó máa difficult fún láti track back pé òun fẹ́ recover ball yẹn. So eléyìí máa ṣe àkóbá fún ọwọ́ àárín Manchester United yẹn. Tá bá sì ń sọ ọwọ́ wájú, No, kò sí ọwọ́ wá.
Ọwọ́ wájú.
Man U ò ní striker. Nígbà tí ikọ̀ bá ń play without striker, without èèyàn tó lè mi àwọn fún wọn, báwo náà ṣe fẹ́ borí ìfẹsẹ̀wọnsẹ̀? Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ winger, lẹ́yìn Amad, Garnacho, to me Garnacho, in fact òkú Rashford ó fẹ́ better Garnacho. Bí Rashford ṣe ń kú lọ yẹn, tó bá sì ṣe take on, a sì lè sọ pé ok, ó ṣeé ṣe kó beat defender, but Garnacho ó máa gbá bọ́ọ̀ fúnra rẹ̀, á lọ pass sí ọwọ́ defender. Tán bá fi tí defender bá fàtẹ́gùn sí Garnacho lára, ilẹ̀ lẹ́ni ẹ̀yìn Højlund sì lélẹ̀, ìwọ ló ń gbéyàn pọ̀n, ìwọ ló ń ṣubú. So gbogbo ilé lèmi rí pé disadvantage ló jẹ́ fún ikọ̀ Manchester United nínú match tó máa ṣẹlẹ̀ láṣálẹ̀.
Tó bá ń consider disadvantage, Raymond, kí n tó lọ sọ́dọ̀ rí Èyítáyọ̀ àti Peter, tó bá ń consider disadvantage, wo bí bench, wo bench, wo àwọn tí ó ní ìfarapa, players wey get injury lọ́dọ̀ Tottenham Hotspur. Dragusin kò ní ráyè láti gbá bọ́ọ̀lù, Kulusevski kò ní gbá bọ́ọ̀lù, James Maddison kò ní gbá bọ́ọ̀lù, Lucas Bergvall kò ní gbá bọ́ọ̀lù, Dan Scarlett kò ní gbá bọ́ọ̀lù. Lọ́dọ̀ Man U, Matthijs de Ligt àti Lisandro Martinez nìkan ni ò wà available.
Bàbá ṣe rí, kò sí agbábọ́ọ̀ tí Tottenham bá kó sórí pápá, wọ́n kájú òṣùwọ̀n láti borí Man U because wọ́n ti wà motivated already. Final lélẹ̀, Tottenham ò wọ final European competition rí. Wọ́n máa fi last drop, wọ́n máa fi gbá.
Jáwé tó wà lórí bíbá yìí kan tó lọ sọ́dọ̀ Ìtayọ̀. Hello.
Sàdélérè.
Yes, boss.
Abe ló sọ̀rọ̀ láti Fagard.
Okay now, Abe, I dey with you.
Olú ayé Raymond tanátaná, mo kí yín o.
Mo kí yín sà.
Mr. Itayo Ravita, ẹ kú iṣẹ́ látàárọ̀.
Ẹ kúrò rẹ̀.
Sàdélérè, kí ló dé kò dáa nà ó?
Kí mo ṣe?
Ẹ wá sí Mr. Raymond nílẹ̀ báyìí, ẹ wá jẹ́ kán mọ̀ explain, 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 ẹjọ́ gan ti fẹ́ tẹ́lẹ̀ nu wọn. Kí ló dé? Ẹ náà wá wà hàn ẹ.
Ó humble, ó humble gan.
Wọ́n humble gan gidi. Ẹ má worry, Tottenham ló máa gba cup yẹn. Gbogbo wa àjọ ń lọ trophyless ni. Tó ṣe bá gba cup yẹn, mọ̀ sẹ́ni báwa Arsenal. Ẹ àwọn Arsenal yẹn, they are stolen, they are kíní kan ní Tottenham náà máa sọ èbó in the sense that in the ẹ má worry, Mr. Raymond, ẹ má wulẹ̀ explain mọ́, ẹ máa tẹ̀wà lálẹ́. Tottenham mo tẹ̀lé. Ó ti yé yín.
Abe.
Trophyless ni ẹ bàbá.
Gbogbo wa trophyless ni.
Gbogbo wa jọ ń lọ trophyless ni, kò sọ̀rọ̀. Tottenham mo pa mo gba àwọn kí Tottenham gbà.
Thank you, bàbá mi.
Àwọn ilé ò ń ṣe olólùfẹ́ Arsenal tòótọ́.
Kí ló dé?
Arsenal pẹ̀lú ikọ̀ Tottenham, rival ni wọ́n. Arsenal gba ìdíje European rí, ṣó wá da kí Tottenham gbà mọ́ wọn lọ́wọ́? So definitely ẹnu lásán ni Abe fi ń support Arsenal.
Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí sìn, torí Lizette náà complain látàrọ̀ pé derby ni, derby team ló fẹ́ gbá final, rival ló fẹ́ gbá final, wọ́n lè support Tottenham, wọ́n lè support Man U. But
Ẹ̀ẹ̀kan kúkú gbẹ́nu dákẹ́, ṣé dandan ni kán support èèyàn ni?
Èyí Tayo, wetin you expect for that game today on top that level?
From my own side, pretty tricky for that side. I mean, and if you look at Ange Postecoglou, anytime we say he meets Man U, they always give them back to back.
He don beat them three times this season.
So obviously now the problem will be say dey there be that obviously if you get that kind, if you don't already get that kind hand for just say you dey play league, you dey play FA Cup. Obviously, if you go into a final like that, it still be something wey be say could happen. And now na a test for both Ange Postecoglou and also for Ruben Amorim for that side.
Okay, mo see who dey here on top the line. Hello. Hello.
Hello, good evening.
Yeah, good evening, sir.
This is Sunday from Bekuba.
All right, Mr. Sunday, my God with you, boss.
First and foremost, I want to correct Sir Raymond. My Tottenham has ever qualified for the final once under Mourinho, but they lost it on that day.
Oh yeah. They lost it. Yeah.
So one thing that I just want to advise Sir Raymond is that eat before you go and watch football.
Kó jẹun.
Oh my God.
Kó jẹun, yes, kó jẹun. So that you will not fall down while coming back home. So kì í ṣọ̀rọ̀ ọ̀tẹ̀ o. Even if you win, Maybe at the mood advice ni.
Advice ni.
Maybe while you win, on the process of celebrating, everybody gbàgbé pé ẹ ti jẹun, so you might fall down.
Yes, sir.
And if they beat Man U, they might cause another kasala. Ọlọ́run ní jẹ́ kárí láburú.
Àmín o.
So secondly, concerning the man that said that everybody is going trophyless.
Yes, sir.
If destiny has it, dédé. If destiny does not have it, Chelsea will win a trophy. Ìyẹn ló kàn mí jù. Kókó nìyẹn.
Okay.
Have a great day.
Chelsea Tẹ́lẹ̀.
Thank you, sir.
He's looking sweet, he's looking beautiful, but love well. Oyebisi Fatai, Sporting Rem. Lórí Facebook, ó ní Abe. Na ó gbaná jẹ. Okay, now Jubril Mohammed, I see your prediction too on top Facebook. Manchester United 2, Tottenham 0. Anytime you dey talk something, go.
So definitely, if you dey look at the two teams, if you talk about Ange Postecoglou and Ruben Amorim, na a big test for them. And this one na wetin go actually determine their future for the clubs wey be say dem dey. Ange Postecoglou dey 18, say na 16th or na 17th In dey for the table, and Manchester United under Ruben Amorim dem don dey awful if we dey talk about the Premier League.
17.
But then I go talk say na different Manchester United we dey see for the Europa League. So tonight e go be a very big test for that side. But then I no too expect make na one thing make Amorim no do this night.
Okay.
Anything wey make Amorim carry Mazraoui no play as wing back, wey him go play centre back, e don end be that. Anytime wey Mazraoui play for that back three, dem dey always lose. Go check am.
If he decide to use Yoro, Maguire and Lindelof for the back three,
E still better make him use those three than pass Make we bring Mazraoui wey be say I dey confident say Mazraoui still fit cage Son, because no be say Son don dey extraordinary For this season wey be say we don dey.
pass may bring Mazraoui.
So definitely I expect say Mazraoui go fit put in that performance. At least this season, Mazraoui against wingers, if him play as a wing back, no be say e get some kind players wey be say if you go use them play for that centre back, na one position wey be say you go dey look say, "Ah, wetin dey my back, make dem no score." But if you be wing back, you get opportunity say you still fit push the opponent, the winger, you fit still push am go touchline, say for here nothing go happen. If na outside box we see. But for centre back, you go wan dey careful say, ah, make I no cause penalty, make I no do own goal. All those kind things go actually make player change the trajectory of how dem dey play. But then we are all Spurs tonight.
You follow Tottenham Hotspur. Peter Peteru.
For me, I say that game na one tight game wey go happen tonight, and I go talk say na Man U dey under pressure because of say Tottenham fine, the coach sabi play United, regardless say they get injury, like of Son dey there, Solanke dey there, and this guy Johnson dey, Johnson dey there, and that guy good wella wella.
Brian Johnson.
So I talk say na Man U go dey under pressure, and I go talk say na person say I use in chances na him I go win that game tonight. I mean, I dey go with Tottenham ahead of Man U.
Which chances?
Na Mo see who dey here at the come.
Which chances?
Hello.
Yeah, good evening.
Good evening, my oga.
Yeah, na Raymond Tonotono friend dey talk.
Raymond Tonoto, I no know Raymond Tonotono friend o.
Na Mr. Emmanuel.
Mr. Emmanuel, okay.
Yes, sir. You see, they for don take Onana come to Jesus City in Ibadan here.
Okay.
Let them put am for his head.
Make dem put am for him head.
Every final of European competition that Onana has played, he has lost all of them. Go and check it.
With Ajax and Inter Milan.
Ajax everywhere. A máa pàdánù náà ni. Everywhere. So, see, this game, glory, glory, Tottenham ni o. No be
Glory, glory, Tottenham.
I don stand gidigba for Tottenham back. I'm telling you, because if Tottenham lose, I don't know whether high blood pressure will catch me. I just want Tottenham to win. I just want Tottenham to win at bad at it. Because I want to see wetin all those Man United fans that dey talk Wednesday, Wednesday, the Wednesday don come. So let me see wetin go shele.
Okay, thank you, my guy. Thank
I just stand gidigba for Tottenham back.
All right. Okay. Thank you, my guy. Guys, now they talk something.
But these two teams sef, I don't even know what they have to support.
I dey come and see who dey here. Hello.
Hello. Good evening. This is Mohammed calling from Shinsho.
Okay, Mr. Mohammed, I dey with you, my guy.
Okay. Banter aside, me, I for love make Tottenham win, but inside me, I just feel say Man U go win. Man U go win 2-1.
You get confidence say Man U go win?
I for like make Tottenham win, but this one, na Man U get am.
Na Man U get am. I don roger that one, Mr. Mohammed. Na Man U get am. All right, thank you, my guy. Ray, up Man U.
Yes, sir.
If you actually look these two
Wait, may he answer us now. Up Man U.
Mi ti settle.
Okay.
Ah, Pepsi never settle ní 5:40, 6:49.
If you actually look these two teams for their last two matches, the two of them, they never score any goal last two matches. So I don't know what they all come do for this final, because e just be like say they just rob everybody of this final. How two teams wey be say they never score two goals for their last matches, 16, 17, 18, 19, 20, then dey for the league. Ah, God.
God abeg.
God abeg.
UEFA Champions League final 2018-2019, Liverpool, they do that thing for Tottenham Hotspur, 2 goals to nil. Na the matter e be. But they carry themselves again, push themselves for the final 2024-25, this time Europa League against Manchester United. One thing wey be like weakness for Postecoglou na high line. If you play high line today, you fit regret am.
For me, against United, I'm not sure say him go fit regret that against United, but I talk say him too go know it because If he face, most time if he face Liverpool, him dey collect am for Arne Slot hand.
Know it.
But against United, I'm sure say wetin who wan dey there wey go dey this thing. But against United, I talk say he no fit regret am against starting United.
You no fit regret am.
I feel say e go fit regret am. That one na if dem no start a certain Højlund for that side. If you actually start person like Joshua Zirkzee, wey be say he still get that chance per chance to actually get that small little bit of tenacity wey be say if he drop for there, I feel say he still fit, he get chance. But Højlund na person wey no dey press, na back of defender him dey dey. So I feel say this final na intensity na him Amorim suppose dey chase, because intensity go come from Tottenham. Who wan bring intensity for Manchester United? Na another thing wey be say we suppose look be that.
Ta ló lè ṣe high pressing fún yín ní team yín? Jẹ́ n gbé mic sókè.
Man U ò ní.
Ah ah, Man U máa ń ṣe high pressing gbà mí. Wọ́n attempt against Chelsea.
Bàbá ṣẹ́rí, against Chelsea náà máa attempt ẹ̀. Tá bá wo match Man U Chelsea, 50-50 ni. Kí Chelsea máa kú lọ, wọ́n máa turn up. Kí Man U máa kú lọ, wọ́n máa turn up. But this Tottenham, wọ́n ti lu Man U ní ẹ̀ẹ̀mẹ́ta ní season yìí. Fear factor yẹn ò sí bẹ̀ mọ́ fún ikọ̀ bíi Tottenham. Dẹ́ta bá dẹ̀ ń sọ̀rọ̀ Manchester United, àmọ́ bọ́n ṣe máa react, àmọ́ bọ́n ṣe máa turn up láṣàlẹ̀ yìí ni. Ẹnu dùn rò fọ́ ni gbogbo wọn. Gbogbo wọn la rí ní training, àwọn kan lọ kun sí white, àwọn kan ń fò sókè. Wọ́n lè dórí pápá kán máa gbàgbàkúgbà. Òun ṣe sọ pé Man U ò ṣe é gbára lé. Ibi tẹ́ bá ti expect kí wọ́n ti perform ni wọ́n ti máa ń fall hand èèyàn.
Jáwé tó wà níbí. Hello.
Yeah, Mr. Emmanuel calling back. I'm here. The entire they talk say they never score goals for their last match. There is some matches that if you come, you go to just come and you go regret am. So make you no dey talk that thing.
May no use that statistics. Okay.
Yeah.
All right.
Then baba, another angle ni pé tí Man U bá score, ṣán lè defend goal yẹn? Man U ní kò tí màá rí tó máa mi àwọn láàrin 2 minutes, á concede pẹ̀lú backline tí wọ́n tó àti aṣọ́lé wọn.
Fi gbogbo team Manchester United lẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ nípa Mason Mount. Line-up ti jáde. Èyítáyọ̀ fún wa ní Raymond gbọ́ line-up ti jáde.
Wọ́n ti wo Time.
Raymond wo time, pressure ti wà. Raymond gbọ́ line-up ti jáde, Raymond wo time. Well, kó tó di pé Èyítáyọ̀ ka line-up, Ọlálékan Martins Alao, my oga on top Facebook, wọ́n ní, "I will not watch the game, but no matter what, Mr. Raymond, Man U will win tonight by the grace of God." Up Man U, Ray, up Man U. Katoka line-up.
Ẹ yí èsì yẹn lọlẹ̀.
Èyítáyọ̀, mo see the line-up, wetin be?
Okay, for the lineup, we'll start from Tottenham Hotspur for the goalkeeping department. Wey person wey go dey in between the sticks. Now Vicario go dey in between the sticks, and we know normally for Tottenham na four that they use for the back. We get Pedro Porro, Cristian Romero, Mickey van de Ven, and Destiny Udogie for that side. And for the midfield, we get Rodrigo Bentancur, Pape Matar Sarr, and also Yves Bissouma. And for the three attacking players, well, make una dey happy, son no start. Na Richarlison, Dominic Solanke, and Brennan Johnson. And from Manchester
Manchester United. Ó yá, fún wa ní ti Man U.
For Manchester United, we get Andre Onana.
Onanana.
And for the three-man defense, wey be say we know Ruben Amorim, he use Leny Yoro, Harry Maguire, and Luke Shaw for that side.
So ó certain wípé Mazraoui wing back ló máa play.
So for the wing back position, we get Mazraoui, we get Patrick Dorgu, Casemiro and Bruno Fernandes occupy the midfield role, while Mason Mount, Amad Diallo, and then striker Àgbáyé, star forward number 9, Alan Light.
star forward, Èwo tún ni Haaland light? Èwo ni Haaland light?
Alan Light.
Oilon.
The man with 54, sorry, with one goal in
In so many games.
Ray, o ti gbọ́ line up.
The Dane, Højlund.
Line up yẹn kò tẹ́ mi lọ́rùn. Kí ni ò tẹ́ mi lọ́rùn bíbẹ̀ ni Luke Shaw. Ìfẹsẹ̀wọnsẹ̀ mélòó ni Luke Shaw ti gbá season yìí tẹ̀ jẹ́ kó bẹ̀rẹ̀ final? Then tá bá wo.
Tá a bá ń sọ̀rọ̀ experience, Luke Shaw ńkọ́?
Bàbá, má ṣe àṣálẹ̀ ìkùn sọ̀rọ̀ nípa experience. Ẹ gbàgbé experience.
Match hunger ni.
Hunger ni. Ta ló ní ìdí ẹ̀ jù? Olùkọ́ni Tottenham ti jáde sọ̀rọ̀, ó ní second season ló máa ń gbafẹ́, motivation nìyẹn. Ó dẹ̀ ṣeé ṣe kó yẹ pé last match olùkọ́ni Tottenham lélẹ̀, bí a tó bá ó gbà kó gbà, bí wọ́n máa sack ẹ̀, àwọn guys yẹn máa fẹ́ turn up fún. Then tẹ bá wo gbogbo squad Tottenham, kò séyàn tó gbafẹ́ rí nínú àwọn player wọn. So ele do or die ní fún wọn. Bẹ́ẹ̀ Manchester United ti lélẹ̀, wọ́n mọ̀ pé àwọn gbà, àwọn ò gbà, àwọn sì lè like kò lè jámọ́ kankan lójú títí wọn. Then ṣé zeal yẹn wà ń bẹ̀? Ṣé passion yẹn wà ń bẹ̀ fún wọn? Ṣé ọ̀nà náà èyí táyọ̀?
He choke. Choking teeth on top that one. You don't hear the lineup as the matter take be on top that level. Abe Lincoln, Abe on top Facebook say, like, seriously now, because of Mr. Raymond, I dey support Tottenham today. Aje. Guys, ká tó kúrò bẹ́ẹ̀ pátápátá, finally, prediction Raymond lónìí, Man U Tottenham.
Goalless draw, then Kó parí sí penalty shootout.
Penalty. Okay. Peter, your prediction.
What's enter win?
Eh?
Tana win.
What?
Anybody ló lè win tó bá ti di penalty shootout.
Wọ́n get Raymond lálẹ́.
Peter, prediction there.
For me, I talk say 2 goals to 1 Tottenham.
Tottenham. Mo see who dey here before. Hello?
Abeg, help me to tell Onana to stop speaking. Onana has been a mess up. Ó tún wá máa máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ sí gbogbo èèyàn.
Onana ní no pressure. Ó ní no pressure.
Ó ṣọ̀ fún ni.
Ó sì keep clean sheet ni. Ká tó wá sọ pé wọ́n máa kò tí ì mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó ti ẹ̀ ti ń sọ̀rọ̀. Ẹ wo, òun ló máa kó bá wọn tí ò bá ṣọ́ra.
Thank you, sir. All right. Wọ́n ní Onana. Oh yeah, Eyitayo.
I dey go for a goalless draw too.
Goalless draw. So you sef dey go for penalty.
Yeah.
Who go come win?
Yeah. Na Tottenham go win.
Tottenham go win. Ray, how you feeling?
Pressure.
Mi ì feel dáadáa.
Pressure.
Eh?
Pressure.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Put your mouth for the mic well well. How you dey feel?
Wà mic. Ṣé ẹ àwọn aráalé ò gbọ́ mi ni?
Ah, okay. Well, how you dey feel?
I no feel well.
Ah, up Man U.
Mi ì tí ready.
Gbogbo yín tí Man U bá lọ win lọ́la.
Ìwà lọ́la ni.
Ó yẹ kọ́kọ́ àpá ẹja kan fojú wo transfer gist one or two ká tó ṣe kí ni ká tó sọ pé bye bye. Ẹ̀yin ọmọ Chelsea, ṣé tí ń get ready? Torí ó dàbí pé Madrid tún ti ṣe tán tún ṣe bọ̀. Enzo Fernandez na im Real Madrid don dey look say dem wan do wetin dem wan carry. You see am as deal wey fit sup on top that level?
I feel say e go dey difficult for Madrid to carry Enzo comot Chelsea at this particular time, especially if Chelsea qualify for Champions League at the end of this season. And I sure say Madrid no go wan splash an 100 million plus on top Enzo at this time. And I feel say Madrid go wan look how dem dey take deal with Chelsea, but e get the way wey be say Chelsea dey always package deal for Madrid wey be say dem go dey pay bonus as dem dey win trophy. So that money wey be say dem dey, you go remember say dem still dey pay money on top Hazard sef as dem dey win trophy, and he no even complete that im contract time before he talk say he no do again. So definitely that one sef na another thing for that side. But for next season, Enzo still dey Chelsea.
All right, now Manchester City, wọ́n ti confirm wípé eré Kevin De Bruyne standard ìyẹn máa wà níwájú pápá. Torí àkókò àní lè sọ̀rọ̀ nípa ìyẹn torí wípé arguably ṣé wọ́n ṣe dáadáa pẹ̀lú Yaya Toure àbí effect tí Pep Guardiola tó wà nínú tíìmù yẹn ni, ṣùgbọ́n àkókò ò ní gbà wá láyè. Newcastle United, Newcastle ti ń wò wípé Liam Delap, ó ṣeé ṣe káwọn náà kan wọnú àdéhùn pẹ̀lú ọmọ Ipswich Town yẹn, 22 year old. Ẹ má gbàgbé pé Manchester United, àwọn náà fi bombastic side eye wo Delap ipò dà pé owó Osimhen yẹn pọ̀, ẹ jẹ́ káwọn lọ fún Delap. Chelsea bákan náà, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Liam Delap, ẹni tó ń gbá front lọ́wọ́lọ́wọ́ tó ní advantage òun ni Chelsea. Tó bá dọ̀la, transfer gist á pọ̀ torí á ti parí Champion Europa League. Peter Jamalole.
Yes, thank you so much for being part of the program today. We'll come again tomorrow for Sport Assembly. Make the best team win tonight. My name is Peter Adedoyin.
Ok, Eyitayo.
Our people, we don do today na we go dey come back tomorrow again. If you see anything like trouble, no put your hand. My name na Itayo. Abeg, as you wan go watch ball tonight, win, draw, lose, just go out, drink water. No be say you go man you go lose abi Tottenham go
Ok, ẹ jẹ́ n kí àwọn ará ilé on top that. Kí ló ń wò mí sí? Tó fẹ́ kí àwọn ará ó dáa, kí àwọn ará.
Ṣé dandan ni kí n dágbére?
Ó yá, kí àwọn ará ilé.
Ẹ̀yin tí wàá ṣe tẹ́ ti gbọ́ wa.
Ohun ẹ̀ ń gbọ̀n o.
Ẹ yí èsì yẹn sókè, omi
Ó dáa, kí àwọn ará ilé.
Ẹ̀yin tí wàá ṣe tẹ́ ti gbọ́ wa lé àtúwọ̀n.
Raymond, ẹ jẹ́ n báyìí kí àwọn ará ilé. Raymond kí yín. My name na Sam Adelere, your party on radio. But remember, you can simply and always call me Sadelere. Raymond up my you. Bye for now.
The time is 7 p.m. from Wells.